Mo kí gbogbo ọmọ Yorùbá ní ilé lóko ní àjò, ní gbogbo ibi tá a wà ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ọ̀rọ̀ yìí máa dúró lórí orílẹ̀-èdè tí kìí ṣe orílẹ̀-èdè, orílẹ̀-èdè Nàìjíríà, tó jẹ́ pé òun ló jẹ́ kí wọ́n máa fìyà jẹ aláìṣẹ̀. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mọ́, bí ó ti wà láti àtètèkọ́ṣe, ń bẹ nísìn. Bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi Holy Michael. Olúwa, a dúpẹ́ oore gbogbo tẹ́ ọ gbọ́pẹ́ gbà yín wá. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá. Ya ètò sí mímọ́ kó yà mí sí mímọ́. Gbogbo àwọn tí ò gbọ́ ètò náà, ẹ̀mí tí wọn yóò fi mú lò fi fún wọn. Àmín. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá ní ilé lóko ní àjò, ní gbogbo ibi tá a wà ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ètò yìí ó dúró lórí orílẹ̀-èdè tó jẹ́ pé number one, oko ẹrú ni. Orílẹ̀-èdè tó ń pè ní orílẹ̀-èdè Nàìjíríà, oko ẹrú ni. Number two, ó jẹ́ aginjù àwọn ẹranko búburú. Aginjù ẹranko búburú. Tó jẹ́ pé kìnìún, ó lè mú ẹdìyẹ kó pa jẹ, ó lè mú àgùntàn kó pa jẹ, ó lè mú ohun tó bá wù kó pa jẹ. Ó ní ó wà lára nǹkan tó ń ṣẹlẹ̀ sí Délé Fárótìmí lọ́jọ́ tòní. Ẹ̀hún ara wa, ẹbí wa, Délé Fárótìmí. Ẹ̀hún àwọn fúnra wọn mọ̀ pé orílẹ̀-èdè tí wọ́n ń pè Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè. Wọ́n rí bí ọ̀pọ̀lọpọ̀ ṣe dìde fún orílẹ̀-èdè Yorùbá. Wípé ẹ jẹ́ ká gbọ́ orílẹ̀-èdè wa kí gbogbo àwọn injustice, gbogbo àwọn èyí tó jẹ́ pé kìnìún alágbára á kàn mú, ó máa mú àgùntàn, ó máa mú chicken, ó máa mú ẹranko, ẹni ẹranko tó bá wù jẹ, ó máa fi jẹ. Òun ló ń ṣẹlẹ̀ ní ìsìn tó jẹ́ pé ẹ̀hún àwọn tó ń pè lálágbára ní orílẹ̀-èdè ẹrú, orílẹ̀-èdè tó ń pè Nàìjíríà, tó jẹ́ pé wọ́n kàn lè, owó wà lọ́wọ́ wọn, agbára wà lọ́wọ́ wọn, wọ́n lè lọ sí ọ̀dọ̀ mẹ̀kúnnù kí wọ́n arrest wọn, kí wọ́n fine wọn pẹ̀lú owó ńlá ńgbà tó yẹ pé mẹ̀kúnnù kò ní owó láti bá wọn jà. Nígbà tí èèyàn on a normal day, tó bá yẹ pé ìlú tó fi wà ní, tẹ́ tó bá wọ pé èèyàn fine, ó fine ọmọnìkejì ẹ̀ ní huge amount of money, ìjọba gbọ́dọ̀ dìde pé ṣé nítorí pé o lówó lọ́wọ́ ló ṣe sọ pé ló ṣe kó owó sílẹ̀, ipò ẹni o fẹ́ fìyà jẹ ṣáá ni, owó tó yẹ pé wọ́n san tax lé lórí. Ẹni tó ń súyàn, ẹ lọ, àwọn tó ń súyàn, ẹ lọ wo, ẹ lọ, tẹ bá tú iṣu dé ìsàlẹ̀ kòkò, ẹ máa rí oríṣiríṣi ẹ̀ṣẹ̀, tax evasion, gbogbo ẹ̀, gbogbo iṣẹ́ ibi tó jẹ́ pé àwọn fúnra wọn, wọ́n ti ṣe pamọ́. Wá di pé ẹlẹ́ṣẹ̀, ẹni tó yẹ pé òun fúnra ẹ̀ lẹ́ṣẹ̀ lọ́rùn, ó mú ọmọnìkejì ẹ̀, ó ń sue ẹ sọ pé àfi tó ń bá fìyà jẹ ṣáà ni. Nítorí pé kí ni? Oko ẹrú ni orílẹ̀-èdè tó ń pè Nàìjíríà, ìlú confusion, jungle tó jẹ́ pé ẹranko tó bá ti lágbára jù, ẹranko tó bá lágbára jù, ó lè mú ẹranko tí ò tó kó fi ṣe oúnjẹ. Tó bá yẹ pé ìlú tó lófin, tí òfin wà ńbẹ̀ ni, òfin máa control gbogbo kí olówó kó máa oppress Kó máa oppress èèyàn títorí pé ó lówó ju ẹni yẹn lọ, tàbí kó máa oppress ẹ̀ títorí pé ó ní position jù lọ, tàbí kó máa oppress ẹ̀ títorí pé ó ní influence jù lọ. Nǹkan tá à ń sọ nípa orílẹ̀-èdè tí wọ́n pè Nàìjíríà tó yẹ pé jungle lásán ni, jungle tí ẹran alágbára kan tó lè fi ẹran tí ò tó tó lè fi ṣoúnjẹ. Ṣùgbọ́n gbogbo kínní láti kígbe kígbe tó yẹ pé èèyàn wa Délé Fárótìmí náà, àwọn náà yẹ kí wọ́n dìde pé orílẹ̀-èdè tẹ wà yìí, jungle ní orílẹ̀-èdè yìí, orílẹ̀-èdè confusion, orílẹ̀-èdè tó yẹ pé tí Yorùbá bá ṣẹ̀, ó lè lọ sá sẹ́yìn àwọn Haúsá tí wọ́n jẹ́ pé wọ́n ti jọ ṣe múlẹ̀, ó lè sá sẹ́yìn àwọn èdè yòókù tí wọ́n ti jọ ṣe múlẹ̀. Asa lọ́dọ̀ asa kò lọ́dọ̀ Yorùbá nítorí pé ó ti ṣẹ̀ síbi táwọn ọmọ Yorùbá wà. A lọ take cover, A lọ seek protection lọ́dọ̀ àwọn Haúsá, àbí kó seek protection lọ́dọ̀ àwọn Ìgbò, àwọn tí wọ́n ti jọ ṣe kí ni, wọ́n ti jọ ṣe ìmùlẹ̀, wọ́n ti jọ ṣe ẹgbẹ́, wọ́n ti jọ ṣe ìmùlẹ̀, wọ́n ti ṣe ẹgbẹ́. Òun ní orílẹ̀-èdè tá ń pè tí wọ́n ń pè Nàìjíríà lọ́jọ́ tòní. Orílẹ̀-èdè yìí kì í ṣe orílẹ̀-èdè, nǹkan tí àwọn amúnisìn tí wọ́n kó jọ ni. Ẹ jẹ́ ká wo bí orílẹ̀-èdè tó ń pè Nàìjíríà, báwo ló ṣe bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ láti oko ẹrú. Wọ́n kó wa lẹ́rú láti 1460, 1460 something. Wọ́n bẹ̀rẹ̀ òwò ẹrú, wọ́n bẹ̀rẹ̀ sí kó wa lẹ́rú, wọ́n kó wa lẹ́rú, wọ́n kó wa lẹ́rú. Láti òwò ẹrú, all of a sudden ó di colonization. Ṣe ẹgbẹ́ kò wọ́n tiẹ̀ wọ́n stop níbì kankan. Láti òwò ẹrú, ó bọ́ sí colonization. Láti colonization, kí ni colonization? Wọ́n lọ pé wọ́n fún yín ní freedom, ẹ gba freedom. Wọ́n ṣe kí ni? Wọ́n ṣe àwọn òfin. Wọ́n ṣe kí ni? Wọ́n wá yan àwọn olórí ẹrú, olówó ẹrú, ó yan àwọn olórí ẹrú. Ó wá ṣe òfin tó jẹ́ pé àwọn olórí ẹrú yẹn ní ìsìn, àwọn níbi kìnìún, àwọn níbi tiger, ìkòkò tó yẹ pé wọ́n lè fi ẹranko tí ò tó wọn, wọ́n lè fi ṣe oúnjẹ nígbà tó bá wù wọ́n. Ó ní gbogbo òfin tí wọ́n ń lò ní orílẹ̀-èdè tó ń pè Nàìjíríà. Tìtorí pé ẹni ó ti wà nú ẹgbẹ́ kan, àwọn ẹgbẹ́ òkùnkùn wọn, ó ti wà nú ẹgbẹ́ òkùnkùn kan, ó ní owó lọ́wọ́, ó ní gbogbo ẹ̀, ó lè ṣe kíni? Ó lè lọ harass àwọn èèyàn tó yẹ pé wọn, ó lè harass mẹ̀kúnnù tí ò lówó lọ́wọ́. Àwọn nǹkan tí àwọn amúnisìn ṣe sí yín sáàrin yín nì. Wọ́n ṣe lọ́nà tó yẹ pé gbogbo àwọn olórí ẹrú, wọ́n fi agbára lé wọn, wọ́n fi agbára sí wọn lọ́wọ́. Ó ní òfin tí wọ́n ń lò ní orílẹ̀-èdè tó ń pè Nàìjíríà. Wọ́n fi agbára lé wọn lọ́wọ́. Nǹkan tó yẹ pé ẹ lè rí kó ṣẹlẹ̀ ní Europe, ẹ lè rí kó ṣẹlẹ̀ ní Amẹ́ríkà, ẹ lè rí kó ṣẹlẹ̀ ní China. Tó bá tiẹ̀ ṣẹlẹ̀ ní gbogbo tí mo sọ yìí, wọ́n ò ní gbé sí public. Wọ́n máa ń sápamọ́ ṣe ni láwọn ìlú tí mo sọ yìí. Kì í ṣe pé wọ́n ń ṣe ń bẹ̀. Ọ̀nà táwọn fi ń ṣe ni pé wọ́n ò ní gbé sí public, wọ́n tiẹ̀ nílò harass ẹni yẹn. Wọ́n lè send àwọn ẹgbẹ́ wọn kan lè, wọ́n lè send àwọn hooligans, ẹni ibi kan kan lọ attack ẹni yẹn. Ṣùgbọ́n wọ́n ní gbé sí public, wọ́n ní ṣe openly. Orílẹ̀-èdè tó ń pè Nàìjíríà, jungle ni, kì í ṣe orílẹ̀-èdè. Jungle, slave colony táwọn amúnisìn ṣe, tó wá ṣe kí ni? Wọ́n wá gbé agbára fún àwọn olórí ẹrú. Àwọn olórí ẹrú nìsín ló ń ṣiṣẹ́ fún àwọn tó ní ẹrú. Ẹni tó ní ẹrú nìsín, ó fún àwọn olórí ẹrú yẹn, ó fún wọn ní agbára. Ó ní gbogbo position tó wà ní orílẹ̀-èdè tá ń pè Nàìjíríà. Ẹ wò, láti police, military, judicial System, everything the same, the same oppression ló ń lọ bẹ̀. Ẹ lè tẹ́ bá lọ sí America àbí Europe àbí China, ó lè kẹ́ tó lè rí pé military ó ń harass citizen anyhow. Even gan kẹ́ tó rí military man níta ní títì, ó lè ní Europe. Ó mì pé bóyá nǹkan kan ṣẹlẹ̀, ó mì pé bóyá nǹkan kan ṣẹlẹ̀ lẹ́ lè rí military man. Àwọn military men tó yẹ kó máa ń rí ní títì ní Europe, America, ó lè jẹ́ pé àwọn tó yẹ kó kàn lọ serve fún one year, wọ́n lọ serve social kínní wọn, tí wọ́n bá parí school, wọ́n máa serve fún one year. Ó lè jẹ́ pé àwọn yẹn lẹ́ ń rí títì. Ṣùgbọ́n kẹ́ tó rí military personnel ní Europe, ó le gan. Ṣùgbọ́n orílẹ̀-èdè tó yẹ pé jungle ni, ẹ máa rí àwọn military, àwọn náà tún mount, wọ́n mount gbogbo, wọ́n mount post. Iṣẹ́ tọ́lọ́pàá ń ṣe, àwọn náà tún ṣe. Wọ́n lè harass citizen anyhow. Ẹ lè kẹ́ tó rí military personnel tó harass citizen ní Europe àbí America, ṣebí tẹ́ bá tiẹ̀ rí wọn nìyẹn. Ẹ tiẹ̀ lè ẹ lè mostly ẹ lè rí military personnel, ẹ lè ẹ ó lè kẹ́ tó rí wọn títì. So ẹni tẹ́ ẹ̀ rí títì, ṣé ó lè harass civilian? Kò lè harass civilian. Ṣùgbọ́n iṣẹ́ tí àwọn amúnisìn ṣe sílẹ̀ ni pé wọ́n gbé agbára lé àwọn tí wọ́n pè ní olórí ẹrú. Àwọn wo ni olórí ẹrú ní orílẹ̀-èdè tá à ń pè Nàìjíríà? Àwọn ó bẹ̀rẹ̀ láti military, police, ẹ̀hún judicial kìíní wa, àwọn politicians, senator, honourables. Àwọn eléyìí ní olórí ẹrú. Àwọn làwọn amúnisìn yàn. Wọ́n wá ṣe òfin tó yẹ kí wọ́n máa fi oppress yín. Òun ló ń wà lẹ́ẹ̀ ní ìsìn ní ti Délé Fárótìmí. Tó yẹ pé ẹ kàn lọ, ẹ lè arrest anybody, ẹ lè pe police gan sọ pé, police sọ pé jẹ́ ká gbọ́ lẹ́nu ẹni tí o fẹ́ arrest o. Tí èèyàn bá pe police ránṣẹ́ nìsín ipe mo fẹ́ kó lọ arrest èèyàn báyìí nítorí pé ó ṣẹ̀ mí, ó mì pé wọ́n fún èèyàn yẹn fúnra ẹ̀ ló ń arrest ọmọnìkejì ẹ̀, kì í ṣe military. Ó mì pé àwọn police officers yẹn, iṣẹ́ tí wọ́n ń ṣe ni pé wọ́n ń ṣiṣẹ́ fún for personal reason, wọ́n ń ṣiṣẹ́ fún one side, one side of the wọ́n ṣe nǹkan tí yẹn sọ ni pé ẹ̀hún àwọn olórí ẹrú ló ń pè wọ́n ránṣẹ́ mí ẹ̀ náà nìyẹn. Ẹ gbọ́ lẹ́nu ẹnì kejì tẹ́ fẹ́ lọ arrest, ẹ gbọ́ nǹkan kan lẹ́nu ẹ̀. Èèyàn kan fi ẹ̀sùn lọ ní títorí pé ó ti fẹ̀sùn lọ yẹn ní ìsìn lọ́gbọ́n fẹ́ kẹ́ lọ arrest ẹ̀. Ọ̀nà normal day, wọ́n máa kọ́kọ́ gbọ́ ti ẹnu ẹni tó fẹ́ arrest, nítorí pé tó bá fi lè arrest ẹ̀, tó lọ tì mọ́lé, tó bá lò ju more than 24 hours lọ níbi tó tì mọ́ láì ṣe pé ẹ ti dá ẹjọ́ ẹ̀, ìjọba ti jẹ̀bi. Nínú ẹ tí ì gbọ́ tẹnu ẹ̀, ẹ ti arrest ẹ̀, ẹ ti fi sínú prison, ó ti wà nínú prison fún more than 24 hours. Automatically ó gbọ́dọ̀ ẹni ẹ fúnra ẹ lè sue ẹni tí ó arrest ẹ̀, ó lè sue ìjọba, ó lè sue ẹni tó arrest ẹ̀. Ọ̀nà normal day, tí èèyàn bá fi ẹjọ́ sùn police nísìn, police náà gbọ́ ẹjọ́ ti ẹni tí wọ́n fi ẹjọ́ ẹ̀ sùn, báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ̀hẹ́n, ibẹ̀ ni kóòtù máa ti wọlé. Ṣùgbọ́n police kan dìde, wọ́n lọ report èèyàn fún police. Police ò wádìí ṣé tòótọ́ ló jalè, ṣé tòótọ́ ni ẹ̀sùn tán fi kàn yín, ṣé tòótọ́ ni ẹni ṣe. Police kan lọ, ó dẹ̀ lọ arrest èèyàn, ẹ gbọ́ tẹnu ẹ o, Ẹ jókòó kẹ ẹ ó kàn lè ó lè ó ẹ bá ó yẹ kí wọ́n sọ fún ẹni tó pè wọ́n pé ẹ lọ arrest ẹ. Ó kàn lè sọ fún mi ní ìsìn pé kí n lọ arrest èèyàn láì gbọ́ tẹnu ẹ̀. Ẹ ìwé mọ́ sọ, ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé before the presence of two, three witnesses shall the matter be established. Before the presence of two or three or more witnesses shall the matter be established. Ní ìsìn, ẹ ní witness, ẹ ní any witnesses, ẹ ní anything, ẹ béèrè, ẹ fọ̀rọ̀, ẹ tiẹ̀ ẹ béèrè ọ̀rọ̀ ní ẹnu ẹni tẹ́ fẹ́ arrest. Ẹ máa sọ wípé ẹ tẹ́ bá tó bá ti dé police station, ẹ wàá mọ nǹkan tí wàá mọ reason tán fi arrest ẹ. Níbo ni wọ́n ti ń ṣe lórílẹ̀‐èdè ayé? Ìlú tán bá ti ń ṣe injustice náà ni wọ́n ń ṣe. Ẹ brí anything, ẹ kàn máa lọ sínú ilé, you are under arrest. For what? We can't tell you. When you get to the police station, we will tell you. Irú ìlú wo, irú òfin wo nìyẹn? When you get to the police station, why are you arresting me? First, I want to know. Even ẹ̀yin ọlọ́pàá fúnra yín, ẹ gbọ́dọ̀ prove. Tó bá jẹ́ pé ẹni tẹ́ ẹ lọ arrest gangan ló òun gangan ló tó ẹ pọ̀ gangan ló jàre ńkọ́? Ẹ prove anything. Èèyàn kan fẹjọ́ sùn yìí, ẹ Yorùbá máa sọ pé agbọ́ ẹjọ́ tí èèyàn kan dá, àgbà òṣìkà, àgbà òṣìkà ìlú jungle, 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 jungle nation tí wọ́n ń pè Nàìjíríà. Ẹ gbọ́ ẹjọ́ láti ọ̀dọ̀ èèyàn kan, ẹni ẹlẹ́kẹ́ lọ arrest èèyàn báyìí, ó mì pé ẹni yẹn ń fún yín ní authority, ó ń fún yín ní order. Ẹ act under the law of the nation. Èèyàn kan pè yín, ó fún yín ní authority, mo fẹ́ kẹ́ ẹ lọ arrest èèyàn báyìí, ó jẹ mí lówó. Ó jẹ ẹ́ lówó. Ẹni tó jẹ ẹ́ lówó, kì í ṣe iṣẹ́ ọlọ́pàá láti arrest ẹ̀. Wọ́n máa ní ọ́fíìsì tẹ́ ẹ ti máa lọ lé complain. Ẹ máa lọ sí ọ́fíìsì, ẹ máa lọ pé ẹni jẹ mí lówó o. Ó máa take process, ó máa take processes láti prove pé ṣé ẹni ń jẹ́ lówó. Ok, tó bá jẹ́ lówó, wọ́n á fún ẹni yẹn ní time láti sanwó yẹn. Ẹ tí ò bá lè sanwó yẹn, ẹ wọ́n tún máa ṣe igbókè, ẹ àwọn máa fún pé bóyá ó lè máa san díẹ̀ díẹ̀. Kí ni ẹ máa take a long process yẹ pé at the end of the day, ọ́fíìsì míì tún wà tẹ́ pé tí ẹni yẹn ò bá lè sanwó yẹn, eventually wọ́n lè lọ sí ọ́fíìsì yẹn. Ọ́fíìsì yẹn ló máa take kíní up. Ọ́fíìsì yẹn máa ṣe kíni? Ó máa write ẹni tí wọ́n, ó máa write àwọn, ó máa write ẹni tí wọ́n jẹ lówó pé ẹni yóò lè sanwó ẹ̀, ohun tó gbé kò níṣẹ́ lọ́wọ́, kò ṣiṣẹ́, kò sí nǹkan tó fi ń jẹun. So ọgbọ́n mi la máa dá sí ìsádà, ẹ máa cancel gbèsè tẹ́ni jẹ. Bẹ́ẹ̀ ni àwọn ọ́fíìsì ṣe wà ní àwọn orílẹ̀-èdè, àwọn tẹ́ ń pè ní developed country. Àwọn amúnisìn yín tó kó yín lẹ́rú, àwọn ṣe òfin tí àwọn máa fi gbé ìgbésí ayé ìrọ̀rùn. Wọ́n wá mú àwọn olórí ẹrú, wọ́n gbé òfin burúkú tó yẹ pé wọ́n máa fi oppress àwọn èèyàn wọn, wọ́n gbélé wọn lọ́wọ́. Ẹ́ processes ni ẹni tó jẹ̀yàn lówó, ẹni tó fi ẹ̀sùn kàn yàn, ẹ ó ní process, ó ní àwọn processes tó máa take tó yẹ pé ẹni tó ní ọmọ, tó níyàwó, ẹni tó ń gbọ́ bùkátà, ẹni tó ní iṣẹ́ lọ́wọ́, tẹ bá arrest ẹ̀ lọ́jọ́ tòní, ó lè jẹ́ pé ẹ ti bà iṣẹ́ ẹ̀ jẹ́, ẹ ti dalé ẹ̀rú, ẹ ti bà ayé àwọn ọmọ jẹ́. Ṣùgbọ́n orílẹ̀-èdè tó yẹ pé slave colony ni, àwọn olórí ẹrú yìí apààyàn ní gbogbo wọn. Àwọn gangan ló yẹ kẹ́ ẹ lọ arrest. Àwọn ọlọ́pàá wà ní arrest wọn fún gbogbo iṣẹ́ ibi tí wọ́n ń ṣe. Ẹ lọ wádìí pé Ìwọ tó sọ pé kí wọ́n lọ arrest èèyàn, ìgbà wo ló san tax last? Àwọn tax, a fẹ́ rí àwọn ìwé tax, receipt, everything bó ṣe san. Ó yẹ kẹ́ ẹ wádìí nípa àwọn èèyàn fúnra yín. Ìwọ tó yẹ pé o sọ pé ẹlẹ́ṣẹ̀ lèèyàn kan, ṣé ẹlẹ́ṣẹ̀ náà nìwọ náà? Ẹ́ ṣẹlẹ́ṣẹ̀ ni ẹ́? Ọkàn lọ, ọkàn ó lọ, ó pé àwọn police, ẹ lọ arrest ẹ. Àwọn police náà ṣe gọ́gọ́gọ́gọ́ wọ́n kàn. Ẹ wò, ẹ gbàgbé ń pa orílẹ̀-èdè tí wọ́n ń pè Nàìjíríà. Kì í ṣe orílẹ̀-èdè, jungle lásán ni. Ẹ jungle tó yẹ pé àwọn amúnisìn ló create ẹ, slave colony. Ẹ wọ́n sọ bá yẹ wọ́n sí àwọn olórí ẹrú tó bá ti jẹ lọ, àwọn ló máa ń kó èrè ẹ̀. Àwọn amúnisìn ló máa kó èrè gbogbo ẹ̀, torí pé kí ni? Ẹ ti wà ní chaotic organization. Nínú chaotic organization yẹn, ó ní èrè fún àwọn amúnisìn. Ẹ chaotic organization yẹn wà yẹn, ó gangan ní èrè tiwọn, nítorí bí ìlú yìí ṣe ń bàjẹ́ tó ń dàrú, ẹ òun làwọn fi ń jẹun lọ. Ẹ nítorí pé gbogbo bọ́n ń jalè yín, ẹ rójú ráàyè. Ó lè àìmọye olè ní gbogbo àwọn amúnisìn ń jà lórílẹ̀‐èdè yìí lọ́jọ́ tòní. Ṣùgbọ́n ẹ rójú ráàyè lè sọ pé ẹ wo gbogbo olè táwọn amúnisìn ń jà, àwọn gangan ló yẹ ká kọjú ìjà sí. Ṣùgbọ́n kí wọ́n ṣe fún yín? Wọ́n jẹ́ kẹ́ ẹ kọjú ìjà síra yín. Chaotic society, ó ní èrè àwọn amúnisìn lọ́jọ́ tòní. President yín kò lè jáde kó sọ iye epo oil field tí àwọn foreign nations tí wọ́n ní ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ béèrè lọ́wọ́ àwọn olórí yín pé oil field mélòó ní àwọn orílẹ̀-èdè àjòjì ó ní wọ́n ní ní orílẹ̀-èdè tí wọ́n ń pè Nàìjíríà, tí wọ́n ń jalè, tó yẹ pé epo wọ́n wà freely, tí wọ́n sọ kọ́bọ̀, tó yẹ pé wọ́n ti ṣe kíni, wọ́n ti mú àwọn kan tí wọ́n ń pè Nàìjíríà, wọ́n ti mú wọn sábẹ́. Tí wọ́n bá ti fún wọn ní ìlú kan, wọ́n lè sòótọ́ látòrí president wá sísàlẹ̀. Ìlú tí wọ́n ń pè Nàìjíríà lọ́jọ́ tòní, more than 25, 30 oil field làwọn orílẹ̀-èdè àjòjì wọ́n ti ń wa epo lọ́fẹ̀ẹ́ lófò, tí wọ́n san 10 kọ́bọ̀, tó yẹ pé wọ́n kàn parapọ̀ máwọn ara àwọn olè tẹ́ ẹ rí tí wọ́n ń pera wọn lólówó yìí, ara àwọn politicians, àwọn ọba, gbogbo ẹ̀ tó yẹ pé wọ́n parapọ̀ mọ́ wọn. Ṣùgbọ́n àbùrọ̀ là ń sọ fọmọlúàbí, tó bá dé ní àdòdìdì. A ti sọ kí gbogbo ọmọ Yorùbá ẹ dìde fórílẹ̀-èdè Yorùbá. Tí Yorùbá bá ní òfin tiẹ̀, gbogbo nǹkan, gbogbo kìíní ò ní ṣẹlẹ̀, nítorí pé òfin kan ló máa dì wá mú. A máa lè mú ọmọ Yorùbá fún anything tó bá ṣe. Ṣùgbọ́n ní ìsìn, Haúsá, Fúlàní, Ìgbò, Yorùbá, àwọn kan ti parapọ̀, wọ́n ti ṣe ẹgbẹ́, wọ́n ti ṣe ìmùlẹ̀. Ẹ ìmùlẹ̀ ni wọ́n. Wọ́n sọ pé tí n bá kówó jẹ àbí mo ṣe nǹkan, ẹ gbèsè mi lẹ́yìn o. Tí Fúlàní bá ṣẹ̀, tó kówó jẹ, tó ṣe gbogbo ẹ̀, àwọn Yorùbá kan, Ìgbò kan tó ti parapọ̀, tó jọ ṣẹgbẹ́, wọ́n á gbèsè lẹ́yìn. Ṣùgbọ́n báyìí pé Yorùbá nìkan ní ìsìn ló wà ń bẹ̀, a máa lè mójútó ra wa. Èdè kan náà là ń sọ, orílẹ̀-èdè kan náà la wà, òfin kan náà ló dì wá mú. Gbogbo àwọn tí ó jẹ́ pé wọ́n kàn máa wọ́n máa gbáyàn lójú, wọ́n máa rò bí wọ́n máa jẹ lọ, wọ́n à ní lè jẹ lọ tó bá yẹ pé orílẹ̀-èdè Yorùbá ni. Ṣùgbọ́n jungle, wọ́n sọ pé ibi tẹ́ wà, slave colony lásán ni. Kí ni system slave colony? Ẹni tó ní ẹrú, ó ní àwọn tó ń pè ní olórí ẹrú, àwọn tó yàn pé ẹ máa ṣọ́ àwọn ẹrú yìí. Àwọn olórí ẹrú yẹn, wọ́n empower wọn pẹ̀lú àwọn òfin burúkú, pẹ̀lú owó láti máa oppress àwọn ẹrú. Chaotic society yẹn ní ìsìn, òun ní èrè fún àwọn amúnisìn, olórí àwọn tó ní ẹrú gangan.
Wọ́n lè lo gbogbo àwọn olórí ẹrú yìí láti jalè yín, láti jí epo yín, láti control economy yín, láti ṣe gbogbo ohun burúkú. Nítorí pé kí ni? Olórí ẹrú, ẹrú náà ló jẹ́ fún ẹni tó ní ẹrú. Ẹni tó ní ẹrú ló ń control olórí ẹrú. Orílẹ̀-èdè nǹkan tó ń pè ní Nàìjíríà nìyẹn, jungle city, a jungle nation tí ó jẹ́ pé kò sí òfin. Gbogbo nǹkan tẹ́ ẹ rí yẹn kì í ṣe òfin. Òfin tó wà is òfin oppression, law of oppression, òun ló wà ńlẹ̀. Ṣùgbọ́n wọ́n pé ẹ dìde, ẹ jẹ́ kó olúkálukú kó lọ dá dúró, Yorùbá nation, Biafra nation, Arewa nation, so that a máa lè mójútó, a máa lè tọ́jú ilé wa. Ẹni tí ò tí ì tọ́jú ilé ẹ̀ tó fẹ́ tọ́jú ilé ẹlòmíì, ìwọ tó ti èdè tó ń sọ nu family ẹ̀ ò tí, èdè yín ò tí ì yẹra, ó fẹ́ tọ́jú gbogbo èdè 200 and something, ó fẹ́ tọ́jú ẹ̀. So ẹ̀hún one solution tó wà nílẹ̀ fún wa ni pé kí olúkálukú kó lọ tọ́jú ilé ẹ̀. A bára wa jà, kì í sọ̀rọ̀ jà, kì í sọ̀rọ̀ ogun. Assignment ni ipe kí olúkálukú Yorùbá nation tọ́jú ilé ẹ̀. Ẹ̀yin Biafra náà, ẹ̀yin náà ẹ tọ́jú ilé yín. Ẹ̀yin Arẹwà náà, ẹ lọ tọ́jú ilé yín. Ẹ̀hẹ́n, relationship kò bà relationship wa jẹ́, ṣùgbọ́n assignment ni pé nígbà tí ìlú yìí gbogbo èdè ti mix pọ̀, èdè àìyedè, everything ti wà, kí ni solution? Ẹ jẹ́ kí á mú èdè ẹ̀ tó yẹ pé àwọn kan tó máa gbọ́ra wọn yé, àwọn yẹn náà máa gbọ́ra wọn yé, àwọn yẹn náà máa gbọ́ra wọn yé. Ẹ jẹ́ ká create nation yẹn bẹ́ẹ̀. Ìgbà yẹn ní kíni ẹ máa gbọ́ra yín yé. Àwọn àjòjì ní ìsìn wọn nílé wàá rí yín. Ẹ Délé Fárótìmí, Ọlọ́run máa yọ́kùn níbi tó wà lágbára Ọlọ́run. Ṣùgbọ́n kí ni ẹ̀kọ́ tó yẹ ká kọ́ ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀? Wọ́n ti sọ wípé ẹ jẹ́ kí gbogbo wa ká dìde fún Yorùbá nation, ṣùgbọ́n nǹkan wa one Nigeria, one Nigeria. Délé Fárótìmí ò ti rí nísìn nǹkan tí wọ́n Nàìjíríà máa ń ṣe ní. Ẹ dìde, Yorùbá nation, kí Olúwa kó bùkún fún wa. Àmín.